Egba Kingdom is one of the most sophisticated native civilizations ever known in the history of Africa. Egba people have been ruled by the Alake, who is a descendant of Oduduwa, since the pre-colonial era and even the pre-Abeokuta age of this highly civilized and organized kingdom, whose origin dates back to 1300 in Orile Egba, while the reigns of Alake of Egba over the Egba Kingdom settled in Abeokuta dates back to 1830. His Royal Majesty Oba Michael Adedotun Aremu Gbadebo III, CFR, is the fourth Okukenu to be enthroned as the Alake and paramount ruler of Egba land. Egba, a kingdom that had its own independent socio-economic and political structures, a confederation of five united Egba kingdoms within the kingdom, namely Oke-Ona, Gbagura, Owu, Ibara, and Ake, with her own unique identity, including an Egba anthem. Official language, flag, and other paraphernalia of modern civilizations before colonial rule. His Royal Majesty Oba Michael Adedotun Aremu Gbadebo, the 10th Alake of Egba land, is a descendant of the first Alake of Egba land who reigned over the kingdom in the twilight of our settlement in Abeokuta, Alake Sagbua Okukenu I, who reigned from 8 August 1854 to 31 August 1862. Since his ascension to the throne of his fathers on August 2nd, 2005, this kingdom has no doubt experienced unprecedented transformations and remarkable peace and prosperity. True to his name, so much more that the tune on the tongue of Egba indigenes at home and abroad has been Láyé Adédọ̀tun, Ẹ̀gbá Dọ̀tun. His Royal Majesty Oba Michael Adedotun Gbadebo CFR therefore thought it prudent to organize a Thanksgiving service on the occasion of his 18th coronation anniversary, in addition to the installation of a prominent Egba son, Chief Suarau Bankole, father of the former Speaker, House of Representatives, Right Honorable Dimeji Bankole, as the Apena of Egba land. The Thanksgiving service held on Sunday, 19th November 2023, at the Cathedral of St. Peter, Ake, Abeokuta, Ogun State, Nigeria, was presided over by the Bishop of Egba Diocese, the Right Reverend Dr. Emmanuel O. Adekunle, PhD, and eminent clergy in Egba and our environs in attendance. The first and only Bible reading for the Thanksgiving service was read by His Royal Majesty Oba Michael Adedotun Aremu Gbadebo.
Take away the blind and the lame, thou shalt not come in hither.
In his sermon at the service, the Bishop of Egba Diocese, the Right Reverend Dr. Emmanuel O. Adekunle, noted that Almighty God has endowed the Alake and paramount ruler of Egba land with great wisdom, like Solomon in the Bible, given the monarch's choice of a low-key coronation celebration, floating a solemn assembly of thanksgiving to God, who has sustained him on the throne of his forefathers for the past 18 years.
Mo fẹ́ lo service gẹ́gẹ́ bí service ronú jinlẹ̀. Tó kí bàbá ní pé lóòótọ́ lóòótọ́ mo fẹ́ dúpẹ́.
The Anglican bishop, however, appealed to cabinet chiefs of the monarch to always monitor situation of things within the Egba Kingdom and give frank and sincere feedbacks to Kabiyesi in order to sustain the tempo of transformation and tranquility that has been in place since his ascension To the throne.
Please allow our fathers to do the right thing. Ẹ̀yin lẹ sọ̀rọ̀ sí ilé tí wọ́n ń jáde, ẹ̀yin lè rí gbòòrò, ẹ̀yin lè tẹ́ bá sọ fún mi gbà. Pàtó máa wí Aláké sọ báyìí, máa wí Ọ̀ṣìlẹ̀ sọ báyìí, àwọn bá lórí máa fi sọ pé lórí. Ẹ̀yin lè ń dálẹ̀, ẹ̀yin lóye, ẹ̀yin lè ń dálẹ̀.
He further called on all illustrious sons and daughters of Egba to take more responsibility for the education and empowerment of youths in the land. He particularly called for concerted efforts to ensure that Moshood Abiola Polytechnic, located in Abeokuta, is fully revitalized and resuscitated.
MAPOLY, Moshood Abiola Polytechnic, about 3-4 years was 33,000 population students. Today we are just 13. What happened to that institution? And what will happen tomorrow? And when you talk of early institutions in Ogun State, I think that's the first. It's gradually going into the moribund. Kábíyèsí, I mentioned Bobby Solomon Desire. And I want to say, this is the time to be reminded of your own covenants that you made with God at your appointment and coronation.
The Thanksgiving service did not come to an end without veteran broadcaster Dr. Bumi Ayelagbe thrilling the monarch and the congregation to his signature Ewi rendition that got everyone clapping for joy.
Èyí bí kò lè ṣàṣeyẹ tẹ́.
Àṣẹ bàbá mi o.
Kẹlẹ́wù jíjí alábàjá ṣèkí àbàjá ní dùdú ọmọ kùkẹ́yìn ọmọ lékèlékè ilé ìyá rẹ̀ àṣekó ń dọ́kọ̀ àbí òrìn lẹ́sẹ̀. Bàbá ìyá yìí kò dọ́kọ́ rí ìṣe rẹ̀ ní. Kábíyèsí ọmọ mọ́tayọ̀ ọmọ bá ọmọ ẹkún ìwé kẹlẹ́wù jíjí alábàjá ṣèkí ọba délé tejì tejì. Kábíyèsí ìyá rẹ̀ dára nídìí àtẹ ìtòkù erékẹ́jà ọmọ àfilẹ́ gbogbo ọmọ àdùn gbẹdẹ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  bọ́ọ̀dẹ̀ jà o ogun kò má jàjàjà kó jà ní ìtòkù àdúgbò máa kọ́ gbọ̀n kù lọ́lọ́ ìtòkù erékẹ́jà ọmọ àfilẹ́ gbogbo aráàkẹ́ màjò màjò méjì ọmọ àjọpẹ̀wú màjò pẹ̀kọ́ ẹrú lè sin ẹ̀kọ́ kò má sì yàn ọmọ bọ́lẹ̀ pẹ̀kú kó pẹ̀kú bọ́lẹ̀ pààrọ̀ kó pààrọ̀ ìgbọ̀n máa ń lò lò kó má pa ọ́.
Thereafter, His Royal Majesty Oba Adedotun Aremu Gbadebo unveiled and commissioned a new edifice housing 8 units of ultra-modern toilets and parking lots attached within the premises of the palace. Specifically built by Egba Royal Sisters and Brothers worldwide in commemoration of the 18th coronation anniversary of the monarch.
Ẹ túbọ̀ síwájú lọ. Ọdẹ́jọ́ tún ní ìtó bẹ́ẹ̀ sá o. Abẹ́òkúta máa dọ̀tun. Lónìí bàjẹ́ lórí.
Were hosted to sumptuous meals and drinks, as well as melodious music within the royal court of the palace. Open Television Naija says, "Long live the king. God bless Egba land. Kábíyèsí. May you celebrate many more transformative years of peace and prosperity in Egba land on the throne of your forefathers, so much more that the whole world will join us to sing. Láyé Adédọ̀tun, Ẹ̀gbá dọ̀tun.
Ẹ ti rí mi, èmi náà ti rí yín. Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ lọ subscribe sórí OTV. Kí ni mo pè é? OTV. Gbogbo eré, ọ̀rọ̀ ìṣítí lóríṣiríṣi lẹ́ ó máa rí nínú OTV. Kí ni mo ti pè é? OTV.